Ìwọ nìmọ́lẹ̀ sánmà, ìwọ nìmọ́lẹ̀ ẹlẹ̀. Orí gbogbo ẹ̀tàn Ọlọ́run, ṣó o gbàgbé mi ni? Mo bímọ mẹ́ta. Ọgbà méjì nínú mẹ́ta tó fún mi ní mo bí jáde. Ẹyọ kan tó fílẹ̀ yìí mo lè dá tọ́.
Mo tún sọ fún ọ pé Alhamdulillah. Láàárọ̀ tèmi bá jí, ìgbà bára ni mò ń gbé kiri. Mo sì tún sọ fún ọ náà pé Alhamdulillah. Orí bó ti ṣe mí. Ẹbí wọn ló ṣe mí bó ti ṣe mí. Agbára mi ò ká ti yọ àwọn ọmọ bíbí inú mi kúrò nínú ìjàmbá tí wọ́n fi kú torí bó ti ṣe mí. Mo lè dáṣẹ́ kankan ṣe àfi kí n tọrọ. Mo sì tún sọ fún ọ náà pé Alhamdulillah. Ìjọ wo ló wá pa gbogbo ẹ̀dá báyìí? Ìjọ wo ló bẹ̀rẹ̀ ṣéǹjì gbogbo ẹ̀ báyìí?
Ṣó o gbàgbé mi ni? Kí ló dé tó yọ mí kúrò nínú kẹrin? Ṣó o gbàgbé mi ni?
Allah! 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 Ṣé bá ọmọ gbọ́rọ̀? Kí lẹ̀ṣẹ̀ tèmi? Iye ọdún ta lèmi fẹ́ wá ràn lọ́wọ́ sí báyìí nígbà tí wọ́n gangan tó ọ̀dá mi ò ṣàánú mi. Owó tí mo rí ò lè tọ́jú ọmọ, Ọlọ́run ṣe bí wọ́n lọ lọ.
Àlàyé yìí dáa, bọ́bọ́ yìí ti pẹ́ jù now, for God's sake. Ah! Oh my God.
Ẹ̀gbọ́n, báwo ni ṣe wà pa? Ẹ má bínú. Ó pẹ́ kí popsi tó sùn ni, mo ṣọ́ wọn ni. Ẹ ṣáà mọ̀ wá popsi náà, wọ́n máa ń ṣọ́ nǹkan máa, ẹ understand, so mo ṣọ́ wọn kan sùn ni.
Ee, popsi ni ẹyẹyẹyẹ ẹrù dà. Ah, iṣẹ́ yẹn ta.
Ah, bàbá, small ẹ fún mi.
Díẹ̀ Àlàyé, má waste time.
Ẹ ó yá, já Ìṣúré ní ọ̀gá.
Make we dey go. Let's go there.
Abdul. Salam.
Ah.
Baba.
Báwo ni?
Ẹ fún mi ní chinchin.
Chinchin mélòó?
Ẹyọ kan náà, ṣáà rí tí mo mú dání. Abdul.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ sọ̀rọ̀.
Fún mi sìgá, fún mi sìgá.
Sìgá ẹyọ kan, owó dà?
Màá fún ẹ, màá fún ẹ.
Ó dà bó tí ìnájà ara.
Gbàgbé, kí ló ń ṣe ẹ́?
Owó dà? Iye tó rà lánàá ò tí ì sanwó. Sórí tí ọ̀rẹ́ àti ará tí wọ́n wá kí n sanwó, owó onídàgbà o, ó ti yẹ. Jọ̀ọ́, tó lọ́dọ̀ gbèsè mi ò ṣe mọ́. Owó lọ́wọ́ ẹ̀yìn ilẹ̀ ní gbogbo àtà ń sìn. Kò sáwìn mọ́ o.
Wá.
Jẹ́ sìgá kan tó gbà lánàá, ṣé o ti fún mi lówó ẹ̀?
Màá fún ẹ náà, kí ló ń ṣe? Ṣé fẹ́ máa pè pàdé ẹ lọ́lẹ̀ ni? Abdul Ajẹ́rẹ́ pàdé mi.
Gbogbo òjò yìí ò jẹ́ mímọ́, kọ́ lọ ṣọ ẹ, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, kò sí.
Ó fún mi.
Kò sí ọ̀rẹ́ wa.
Kò sí wèrè.
Kò sí gbèsè dáadáa wọn.
Ó mo máa ń lọ òpè
Kọ́ lọ ṣọ ẹ, ó dàrọ̀, ó dàrọ̀, ó dàrọ̀. Ẹ kílé. Lórí wo. Bóyá kí ni ìkú gan tí a fi fún.
Abdul.
Alpha.
Ah! Bàbá, ẹ kálẹ́.
Àlàyé, ṣó ní tramadol?
Ah! Tramadol.
Yeah.
Àwọn òkè tramadol yẹn ti tán jàre, wọ́n ti ń rush kí nìyẹn gan gidi gan lẹ́nu ọjọ́ mẹ́ta. Máa ṣe lọ́sọ̀jà lọ.
Ok, fún mi ní 100 watts bulb.
Ṣé Yellow àbí red?
No, red yẹn ni kò fún mi.
Red lẹ fẹ́. Kí ni ọ̀gbọ́n ti máa ń kán sí nọ́mbà mi?
Ìgbà owó ẹ̀dà.
Ìbò ìgbà.
Ó lọ gbé wá sí. Ọmọ owó ẹ̀ sílẹ̀, ó ṣí èrè ni.
Ẹjọ́, ẹjọ́, ó wà lẹ̀. Ẹjọ́, má yẹn jọ.
Má súnmọ́ mi.
Ẹjọ́, ẹjọ́, mi ò súnmọ́ yín.
Èrò ló ti pa látàárọ̀.
Bàbá, kò ẹ mi ò pa owó ṣọ́ọ̀bù yìí àkí ń gbowó.
Ó ya wèrè ni.
Kí ló ṣe tó ń gbọ̀n?
Sáà, kí lẹ sọ?
Gbọ́wọ́ síta náà.
Owó ọjà ni.
Owó síta wèrè ní ẹni. Ó yá.
Ẹjọ́.
Kí ló wà lápò ẹ̀?
Owó ọjà mo ti lọ́wọ́.
Yọ fóònù àpò ẹ̀ fún mi. Yọ fóònù àpò ẹ̀ fún mi, ó ṣí èrè ni. Gbẹ fóònù mi sọ.
Ẹjọ́, ẹ ṣe sùúrù.
Gba fóònù ọwọ́ ẹ̀.
Ẹ ṣáà máa yìnbọn, ẹjọ́.
Gba fóònù ọwọ́ ẹ̀.
Ẹ má yìnbọn. Bàbá, ẹ má yìnbọn.
Go, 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 go.
Tí má gbọ́.
Put your hands down.
Ẹ má yìnbọn. Ẹ má yìnbọn. Olúwa. Yéé. Sábìlà. Sáàbì. Ẹ̀yìn là. Yéé. Owó ọjà. Ọlẹ́.
Ah, ẹ̀gbọ́n.
Alpha.
This thing work o.
We thank God.
Mo sọ fún yín pé Abdul ká yiri ẹ o.
Ẹrù rẹ o.
Kí ló wà nílẹ̀?
All the kpoko na 64,000 naira.
64 kpoko. All the general riggings àbí? 60 by 120 nìyẹn. 32 32 straight.
Àlàyé wa, èwo ní gbogbo arithmetic, èwo ní gbogbo mathematics òṣì tó fẹ́ máa ṣe? Kí ló dé tó ń bá mi calculate owó kìíní kan times kìíní kan? Ṣé kò ṣe pọ̀ tí yí lórí? Ṣé mi pẹ̀lú ẹ̀ máa pín owó bàǹbà sí ni?
Ẹ̀gbọ́n, owó ẹ̀jẹ̀ lélẹ́yìí.
Ṣé torí àtijọ́ so drọ́gbà mórí àfẹ́mẹgbẹ́ ara mọ́ àbí?
Ẹ̀gbọ́n, ṣe rò pé ó easy ní ibi tẹ́mi gan ti lọ mẹ́rù, ṣe mọ̀ bóyá ń lọ ń bẹ̀ ni.
O fẹ́ jábọ́ àbí?
Ẹ̀gbọ́n màá ti ń sọ́dọ̀ tọ̀.
Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn. Tó bá sí yòó o mẹ́ni tó máa kí fún èmi ló ń fún un lẹ́fun pé 15 times 54 jẹ́ bákanbákan, ó yí lórí ni.
Ẹ̀gbọ́n, ẹ fi bàtà bàbá lẹ̀sẹ̀ à eléyìí máa wojú yín o, ẹ̀gbọ́n.
Ó máa tap mi, ó ṣí ẹ lẹ́ni.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ ní báyìí? Kí ló?
Ó fẹ́ yìn mí ni.
Ẹ̀gbọ́n, 70 70 naira lẹ́pa o.
Tó fẹ́ yìn mí ni. Ó yá.
Sí lára o.
Yìn mí. Mo dúró tí ó yẹ yìn mí.
Ẹ̀gbọ́n, máa dojú yín.
Yìnbọn sẹ́, àníkò yìnbọn.
Máa ju tí sẹ́, ẹ̀gbọ́n.
Yìnbọn sẹ́, mo ní kò yìn mí.
Máa yìn yẹn, ẹ̀gbọ́n.
Yìn mí sẹ́.
Bálá yẹn ṣe rí náà ni mo ṣe ṣàlàyé fún yín yẹn, ṣùgbọ́n nǹkan tí ó yé mi ni pé gbogbo nǹkan tí mo rí ó tojú sú mi, kò yé mi.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Ẹ wo, ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ ṣe rí ìgbà míì Ọlọ́run mọ̀ ṣoore fẹ́ dá, àmọ́ ẹ̀dá ò rò pé ibi ní í ṣe ni, nítorí pé àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n gbàgbé wípé àwọn oore kan wà tó jẹ́ pé ó fojú jọ oore ni àmọ́ bí ni. Bẹ́ẹ̀ làwọn ibì kan náà sì wà tó jẹ́ pé ó fojú jọ bí àmọ́ rere ni. Àmọ́ ẹni tí ò yé yóò rò pé ibi lọ́lọ́run ń ṣe fún un. Ṣé rí gbogbo èèyàn kéèyàn abẹ́nikẹ́ni tó bá bá yín lórí ibi tẹ́ ti ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run ni, òun ni ó tara yín kọsẹ̀ mọ̀nà. Yóò wò wípé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run ń ṣe bí, láì mọ̀ wípé Ọlọ́run ò ṣe bí fún yín, èrè lọ́lọ́run ń ṣe.
Àfà, lọ́nà wo?
Lọ́nà tó pọ̀. Ẹ ṣe má tàn yín. Ọlọ́run Olódùmarè, ọba tí à ń sìn tí gbogbo wa ń pọ́n lé yìí, kò fìgbà kankan kò fi fi wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, kò fi wálẹ̀ nígbà kankan. Àlá tí ẹ ní òye yín tẹ́ ẹ lá tó rújú.
Salaam alaikum.
Ẹ ní aleykum salam. Ẹ tẹ́ ẹ ní orújú ṣé ẹ̀yin àwọn ọmọ yín kéékèèké tó yí ọjà láìsí hùn, ó ń ṣe é gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún yín Fẹ́ni tó bá nímọ̀ tó nímọ̀ ní dáadáa. Bí Ọlọ́run ò bá tètè mú àwọn ọmọ ní lọ ní màjèsín tó mú wọn lọ, Ọlọ́run wọn máa wá rè wọ́n. Ẹ̀yin náà mọ̀ ṣe wàhálà lórí wọn. Ẹ sanwó iléèwé, ẹ sanwó gbá, wọ́n máa dàgbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣé rí ìgbà tí wọ́n bá wá dàgbà bẹ́ẹ̀ lọ́jọ́ ogbó máa dé sọ́dọ̀ ẹ̀yin náà. Bọ́ bá wá tàkókò kẹ́ fẹ̀yìntì, kẹ́ wá fẹ́ jẹun ọmọ ni. Ohun tí ó bá ṣẹlẹ̀ lásìkò ìgbà náà, òun lọ́lọ́run fi hàn yín lójú àlá wọn. Bẹ́ẹ̀ wọ́n bà yín lórúkọ jẹ́ láyé àti lálùkẹ́ àmọ́ ni èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar kabiran.
Allahu Akbar. Allahu Akbar. Títóbi fọ́lọ́run.
Àmọ́ àfà, ẹ bá ń bẹ lọ́n kọ́ lọ́hún ó ṣẹ́wọ́ ẹ̀ mọ́. Ara ni mí.
Allahu Akbar. Ẹ wo ara ò ní ní yín.
Àmín.
Torí onímímọ̀ onímímọ̀ lẹ́yìn náà ńlọlọ́run fi ń rọra ṣe bó ti wà wọn. Ẹ̀yin ní kẹ́ má wàá jìnnà sọ́lọ́run, á bẹ̀ lọ́hùn fún yín, ara ò sì ní ní yín mọ́. Ọlọ́run ó sẹ̀mọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ tẹ́wọ́ fàdúrà. Ba'da a'udhu billahi minash shaitanir rajim.
Oyè Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀ láyọ̀jú, tálákà òkú ṣọlọ́run ọba o.
Oh, you're so handsome.
Ọmọ oníbàárà akólólò àpè bàbá.
Tí bá ṣé mi ni mo ní bọ̀bọ̀ ṣá, kí ló dé? Kí ló dé báyìí tí bọ̀bọ̀ ṣe ti dùn jù?
Wait, wait. Wait. Èló lẹ fẹ́ gbà?
Ìyẹn inú ara ẹ̀ náà ni, but right now, ó kàn ń wú mi lórí ni bí mo ṣe ń rí ẹ yìí. Orí mi dẹ̀ ń wú ni. Ah ah, ṣé mi ni mo ní bọ̀bọ̀ yìí?
The same here. Sórí ìwọ nọ́mbà mi máa wù ẹ́ báyìí pé ah, ṣé ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé leléyìí ni? Ẹ well, you know that I keep thinking. Ṣé kìí ṣe pé o ti lọ so mímọ́ bì kan tí ó ń jẹ́ kó rí mi máa fluctuate?
Tí n bá sọ ẹ́, ìyẹn náà wà alright. Ìwọ náà sọ èmi náà mọ́lẹ̀ kájọ sóra wa mọ́lẹ̀ yìí.
Ká kúkú sóra wa mọ́lẹ̀.
Tètè jẹ́ ká sóra wa mọ́lẹ̀ náà.
Jẹ́ ká sọ́ra wa. Love you, baby. All right, where are the kids?
Mo ti play love gbàgbé, àwọn ọmọ ti ready, wọ́n wà nílé.
Okay, get one. Then my laptop bag.
I'll bring it.
I'll be in the car.
All right, darling, have a lovely day.
Something I want to ask.
BJ, you want to ask question again?
Ìfẹ́ Olúwa, fi ilé ẹ̀jẹ̀ kó béèrè nǹkan tó fẹ́ béèrè. Ṣé wọ́n wà lọ́kàn ẹ̀ lọ́mọ nǹkan tó fẹ́ béèrè?
No.
Good. BJ, I'm listening.
Sir, I just want to know why people beg.
Well, people beg because they don't have.
But why don't they have?
They don't have because they don't have. Ṣùgbọ́n bọ́lá ṣe kọ́ nìyẹn, àwọn kan máa ní, àwọn kan ò ní ní. Reason nìyẹn tí mo ṣe máa ń sọ fún yín pé ẹnikẹ́ni tẹ̀yin bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ni ọmọ ẹnìkejì yín. Okay, remember the song I taught you? Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ. That is it. Ẹni tí ó bá ní, tó bá ní opportunity láti assist you, you do it, okay? Because class society la wà, àwọn kan ní, àwọn kan ò ní, bí láyé ṣe rí nìyẹn. Alright?
Ló ti ń jẹun? Kí ló tó wọlé?
Bàbá mi, àjọ kí ló dé pé àwọn kan ń lọ school olówó ńlá tí wọ́n fi mọ́tò gbé wọn lọ, àmọ́ àwa kan ń lọ sí school, ẹsẹ̀ la fi ń rìn lọ, ẹsẹ̀ tún la fi ń rìn padà.
Rárá, mọ́mísí, wá lè tẹ́ ní mo wá ní.
O ṣe. Tó bá mi mú nǹkan tó máa fi pop ẹ wá.
Ṣé pápẹ́ máa sìn?
Machine báwo? Corkscrew.
Ẹ wo, ẹ ṣáà mú kíní tó fi ń ṣí kíní ìwà nǹkan tó wà ní kitchen tó fi ń ṣí kíní.
Mi mọ ìdáhùn.
Látijọ́ tó ti dénú lé, o tí ì rí ká já wine lójú ẹ̀.
Ah, mọ́mísí, ẹ sí lójú mi rí, ẹ pọ̀ lójú mi rí. Kí nǹkan múlẹ̀ kí n pẹ̀yìn dání.
Má worry, má worry.
Okay.
Pẹ̀lẹ́. Fi pumping machine lẹ́bi tó wà, má worry.
Ok, mọ́mísí, àwọn food stock tẹ ní rírà wá owó.
Foodstuffs. Okay, tí bá jẹun tó máa fún ẹ lówó.
Ok, yóò gbà béèrè.
Ó ṣe gan. Did you hear that? Pumping machine. Yádùn ni ó lè disgrace èèyàn. Ó mọ bó ṣe embarrass èèyàn lójú àlejò.
Actually, èmi like it. Ó máa ń jẹ́ kéèyàn máa ease tension. Mo dẹ̀ like bó ṣe wà pẹ̀lú wọn ẹ̀ filẹ̀.
Dad.
BJ, I told you severally, don't talk when you're eating. Bad habits.
Oh. Sweetheart, let him talk. Àmọ̀ tó wà nù ẹ̀. Dr. Abolaji Smith. Èwo la rí gbọ́?
Dad.
Yes.
There is something I want to ask you.
Okay.
How can someone become rich?
Well, hard work. Through hard work, most importantly. I mean, wàá kàwé náà. In fact, ìwé ṣe pàtàkì, ó ṣe kókó. But èyí tó ṣe pàtàkì jù ní hard work. Ẹni tó bá kàwé tó bá ní hard work, òfò ló máa já sí.
That is all.
Of course, that is all.
Now I know the reason my friend father is poor.
And who is your friend's father?
Don't worry.
Sórí Ọlọ́run.
Máyà ṣáù lórúkọ rẹ̀. Ṣé wàá rí àlùkùránì tó máa ń kírun, táwa mùsùlùmí máa ń kírun, nínú ẹ̀ lọ́lọ́run kọ sí pé èmi Ọlọ́run lèmi máa ń ṣe oore fẹ́rù mi tó bá wù mí nígbà tó bá wù mí. Ọ̀rọ̀ ń yọ òun ló wù ú tó dá olówó tí máa ń fi ọkọ̀, àwọn ọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tó rí wọn, Ọlọ́run ní máa jogún ẹ̀ fólówó ló wá gbà láàyè kó fi máa gbọ́ ọmọ rẹ̀ léèwé. Ṣé o wá rá àwọn tó bá kù díẹ̀ káàtó fún náà tí wọn ò ní, Ọlọ́run náà ló dá wọn, òun náà ló ṣe bẹ́ẹ̀ wípé ẹ̀yin o, ẹ mọ̀ ní tó àǹkan. Ṣó wá rí àwọn tí ò fún ní púpọ̀, kì í ṣe pọ́lọ́run èyí tí wọn o, tọrọ pé òun Ọlọ́run bá tẹ̀ ń rí òun, òun èyí sọ̀bà alábòsí, ó ní bó ti ṣe wọnú ara wọn ni.
Bàbá mi, kí ló dé pé gàrí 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 lè máa mú ní gbogbo ọ̀sán?
Àkànbí, ń tí agbára mi ká lọ́tẹ̀ yìí nù. Ìwọ náà rí i pé tó bá yọ jù bá ń lọ nígbà míì, a máa ń jẹ̀rẹ̀ sí lọ́sàn-án, àmọ́ lásìkò yìí bí zamani ṣe ń ṣe rí inú jẹ́ ọmọ mu gàrí. Ṣọwárí Àkànbí o, ìwọ náà mọ̀ gbàdúrà tó bá ti ń kírun, ó wàá máa ṣàdúrà pé Ọlọ́run o, bá mi pèsè fún bá mi o, kí rẹ̀ sì máa wá gbogbo gbà bí Indomie noodles, kí yan náà wọ́n wá kó kí wọn náà lè jẹun tó dáa. Ọmọ sọ fọlọ́run ní torí ipò tí mùsùlùmí bá wà tí ó bá tẹ́ lọ́rùn, Ọlọ́run là á rojọ́ fún. Ó ti yọ. Àmọ́ èyí tó ṣe pàtàkì jù, Àkànbí, àwọn kan bẹ tí wọn ò rí gàrí mu. Àwọn èèyàn náà kì í ṣe kán ṣe lọ́hùn. Ṣó ń gbọ́? Èyí tó ṣe pàtàkì jù fún ọ nígbèésí ayé, gbogbo nǹkan tọ́lọ́run bá gbé wá fún ọ, èyí tí ọ̀tẹ̀ Ọlọ́run bẹ̀, ọ sọ fún pé kọ́ dákun kọ́ bọ́ ṣéǹjì ẹ̀. Àmọ́ ọmọ ṣe Alhamdulillah. Kí ni mo wí? Alhamdulillah. Ní gbogbo ìgbà ni mùsùlùmí gbọ́dọ̀ máa sọ yún. Ṣé o gbọ́? Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ aláìmoore sọ́lọ́run.
Tí ó bá dùn mọ́, yọkàn mọ́ bẹ́ẹ̀ kọ́ bá ṣe ìjì ẹ̀ ni. Ó yá mọ́ mú gàrí rẹ kọ́ sí alhamdulillah.
Oyè Ọlọ́run bó ṣe ń pín o, olówó máyọ̀láyọ̀jú, tálákà òkùṣọ́ Ọlọ́run ọba o, ọmọ oníbàárà akólólò àpè bàbá.
Yes, dear.
Bọ́lájí ò sí nílé.
Kí ló ń gbé kò sí nínú ilé? Ó ti wọ yàrá ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo tún check gbogbo yàrá, kò sí nílé.
Ó dẹ̀ ti porúkọ káàkiri nínú ilé?
Bẹ́ẹ̀ ni, sir.
Pé Suraj fún mi.
Okay, sir.
Tí wọ́n máa jáde nínú ilé, kò sẹ́ni wọ̀ tó àwọn tó lọ.
Yes, sir.
Ń gbọ́, bíjì nǹkan?
Ìjì ṣé tó ń ṣe jẹnẹrétọ̀?
Ètò ń ṣe fan. Bọ́lájí kọ́, my friend.
Bọ́lájí, Bọ́lá, ah, inú yàrá ni Bọ́lájí ó wà, ó wà nù yàrá tó ń sùn lọ́wọ́.
Ẹ̀gbọ́n ti wo gbolo ní kò sínú ilé, gbolo ló gbà jáde?
Ok, ah, inú tọ́lẹ̀tì ló wà, ó lọ yàgbẹ́ ni.
Àní mo ti wọ everywhere.
Kò sínú ilé.
Níbo ló ti ń bọ̀, Suraj?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ńgbà tí mo jí, mo wá ń yaṣọ wọn á ní jẹ̀dí, mo wá lọ sí hospital, wọn á láwọn lè admit mi pé kí n lọ ra, mo lọ mu jẹ̀dí ní sà.
Ṣé o ti gba ṣé gate man síbòmí ni?
Mi ì rí sẹ́, ibi báyìí náà ni mo.
Àbí o ṣe máa ń ṣe bí ẹni tí labalábá bàlẹ̀ ọpọlọ ẹ̀ báyìí náà?
I'm sorry, sir.
Kí ló ń ṣe ẹ̀? Ṣé o ti di ẹ̀yàn jáde lẹ́nu géètì òun pàtẹ́yàn jáde ni?
Ẹ̀wọ̀n sọ̀pọ̀ ẹnu jáde kó lẹ́nu géètì ni. Bọ́lájí.
Kò sínú ilé.
Bọ́lájí.
My friend, keep quiet. Nǹkan ṣe ẹ ni. Ṣé tó lè máa wọlé tó máa kóyàn lẹ́rù lọ, bó ṣe máa sọ pé ó lọ mú àgbo, ó lọ ṣe kíní kan káàkiri náà nìyẹn? Ṣé bí àgbo ni mo fi ẹ́ sí ní àbí ẹnu géètì mo fi ẹ́ sí?
Ó lè ah.
Hey, my friend, come back, come back, come back here. Where are you coming from?
Mo sáré lọ rí ọ̀rẹ́ mi.
Ta ló wá sọ fún? Ah, ẹ̀gbọ́n wa léwu sọ fẹ́ gbọ́n bó fẹ́ jáde. Why? Why will you just leave the house without telling anybody? Why? Come here. Ẹ padà síbi tẹ́ tí ń bọ̀. Ọlábùjẹ́dì. Bọ́lájí. Báwo ló ṣe máa kúrò ní tó sọ fún anybody? Ẹ̀gbọ́n wa léwu sọ fún ẹ̀gbọ́n ẹ̀, o sọ fún mọ́mí ẹ̀, o sọ fún mi. O kò yẹ disappear. Why? O ṣe sọ fún ẹ̀gbọ́n ẹ̀ kó tó jáde nílé? Àbí o ṣe sọ fún anybody kó tó jáde nílé? Why?
Mo rò pé tí bá sọ fún mi jẹ́ kí.
O tẹ̀ ṣe sọ náà. Ah, o ṣe máa sọ pé tó bá sọ fún mi, mi ní jẹ́ kó lọ. Ṣé ibi tí wọ́n náà ń lọ ò dání? O sọ fún ẹ̀gbọ́n ẹ̀, tó bá jẹ́ sọ fún mọ́mí ẹ̀, wá sọ fún mi. You don't do that. That is bad habit. Eh? Ibo ló fẹ́ lọ ní estate tó lè sọ fún yàn wá lọ bóyá fẹ́ lọ rí àwọn fẹ́ lọ ra nǹkan wá, you let somebody know that you're going out. Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Bá a ti rìn, orí wa ń mì o. Bá a ti ń rìn, orí ẹ̀dá máa ń mì. Bákan náà lájọ wáyé, ìpín ni ó papọ̀ o. Ikú tí yóò pọ̀ lọ́wọ́ ni yóò pa tálákà ṣọ́gbọ́n. Oyè Ọlọ́run bó ṣe ń pín o.
Tó ló ti rí?
Mọ́mì mi ló fún mi.
La'natullahi alal kadhibin. Ègbé ni fún ẹni tó bá parọ́.
Mi ò parọ́ sẹ̀, ìgbà tó sọ pé kò sí nǹkan tí wà tí dáàdì máa jẹ ló jẹ́ kí n tọrọ owó ìlọ́wọ́ mọ́mì.
Ọmọ oníbàárà akólólò àpè bàbá. Wò bá ti ń bọ̀, ayọ̀ pín wà máa ní. Olówó àga tó jókòó lé yẹn ń kọ́.
Ọlọ́run tó dá wa pèsè nǹkan tá a máa jẹ fún wa.
Àmì kí ló dé sẹ̀?
Má worry nsìn.
Ìgbà tó sọ pé kò sí nǹkan tí wà tí dáàdì máa jẹ tó ẹ̀rọ jẹ́ kí n tọrọ owó ìlọ́wọ́ mọ́mì.
Máa wòye. Ọlọ́run ò dẹ nìkan kó má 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 níláárí o. Ayé yìí níyí sí wọn lára ẹ̀rì torí pé òye Ọlọ́run Bó ṣe ń pín o. Olówó máyọ̀láyọ̀ jù.
BJ ńkọ́?
Òun nìyẹn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ń bo?
Ọ̀rẹ́ ẹ̀ tí ó máa ń sọ yẹn.
Ọ̀rẹ́ tó máa lọ ta nìyẹn?
Ah, daddy, ṣẹ́ ẹ̀ mọ́ ni. Daddy, òun la máa ń rí tá a bá ń lọ church yẹn. Ọmọ ọ̀bọ oníbàárà yẹn.
Ẹ́, bàbá yẹn ṣe kí ni?
Ọmọ ọ̀bọ oníbàárà tí daddy máa ń tọrọ owó yẹn.
Bọ́lájí, what are you doing here?
I'm talking to my friend.
Ẹ káàsán sir.
My friend, will you get back to the car now?
Bá a ti rìn, orí wa ń mì o. Bá a ti ń rìn, orí ẹ̀dá máa ń mì. Bákan náà lájọ wáyé, ìpín ni ó papọ̀ o. Ikú tí yóò pọ̀ lọ́wọ́ ni yóò pa tálákà ṣọ́gbọ́n. Oyè Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀láyọ̀ jù. Tálákà òkú ṣọlọ́run ọba o. Ọmọ ìbára akólólò àpè bàbá. Wò bá ti ń bọ̀, ayọ̀ pín wà mà ní. Olówó àga tó jókòó lé yẹn ń gbọ́. Àga dánwò mà ní lolówó máa jókòó lé o.
Now listen to me and listen carefully. Let today be the first and the last time tí màá gbọ́ pé ọmọ játijàti yẹn ló ń bá ṣọ̀rẹ́. Ṣé ò ń gbọ́ mi? Àti ẹ̀wà náà, àǹfààní wo ló wà lára ọmọ yẹn tó fẹ́ jẹ náà? Kí ló pa yín pọ̀? Ṣé school ni àbí lẹ́sìn? Gbogbo wọn tó wà láyé tó wà ládùúgbò òrẹ́ yẹn bá ṣọ̀rẹ́ mọ́ àfi ọmọ nọ̀nẹ́ntìtì yẹn.
Ẹ má bínú, sir.
You should be ashamed of yourself. Suraju, láti lọ, mi ò fẹ́ gbọ́ pé ọmọ ìdánìkan jáde ní kónú company.
Sir? Yes, sir. Thank you, sir.
Tó bá dẹ̀ jáde tó gbọ́ pé kò sí anybody tó mọ̀, mo fẹ́ kójú ẹ bá máa tẹ̀lé ẹsẹ̀.
Yes, sir.
Mi lè fẹ́ gbọ́ pé anybody wá wá. Is that clear?
All right, sir.
Tírú ẹ bá ṣẹlẹ̀, you are in trouble.
Thank you, sir. Yes, sir. Sorry, sir.
I dey take it easy.
Ṣé torí ẹ̀ lè ṣe wá ń kanra mọ́ wa?
Èmi ṣe ní kọ́ra mọ́ yín. Mi ṣe ní kọ́ra mọ́ yín. Ìwọ kọ́ ló máa ń fún mi láyè láti lọ máa rí ọmọ ní bára rádaràda yẹn ni.
Ṣé BJ ló sọ bẹ́ẹ̀ fún yín?
Kò ní láti sọ fún mi. Kò ní láti sọ fún mi, my friend. Ah, ọmọ akúrò ní sàkání ẹ̀ ajáde òní lè béèrè pé ibi tó ń lọ, ibo ló ń lọ. Tó bá tún lè kò ní sọ pé ibi tó ń ti ń bọ̀ ni, ó dẹ̀ ní lè béèrè. Ah, no, I know what I'm saying. Evil communication corrupt good manners. And why are we paying so much for their school fees? Ṣé bí wọ́n lè jẹ́ èèyàn lọ́la ni? Àwọn ọmọ senators wà ní school, wọn kò rí wọn bá ṣọ̀rẹ́. Àwọn ọmọ commissioners wà bẹ́ẹ̀, wọn kò rí wọn bá ṣọ̀rẹ́. Àwọn ọmọ billionaires wà bẹ́ẹ̀, kò rí wọn bá ṣọ̀rẹ́. Àbọ̀ wọn ní bára rádaràda yẹn. Ẹ́, oh God, please.
Ẹ má bínú.
Ẹ má sọ pé kí n má bínú mọ́, ìwọ ni má bínú bẹ́ẹ̀. Mi ṣe ní bínú. What? Let me tell you something. Láti èní lọ, tí bá tún lóhùn àtọmọ ní bára yẹn, not just him, àti ìwọ àti ẹ, ẹ bá dé tì mí nulẹ̀. Mi take care, má sọ bẹ́ẹ̀ o. Má sọ bẹ́ẹ̀ o, o múnú bí mi o.
Ẹ jẹ́ calm down.
Má sọ pé kí ló dé náà? Ah, calm down, calm down, oh, ti ṣe wọ́n wá, calm down.
Tálákà máa wòye. Ọlọ́run ò dẹ nìkan kó má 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 níláárí o. Ayé yìí níyí sí wọn lára ẹ̀rí torí pé òye Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀láyọ̀ jù.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Ẹ̀ẹ́n, kínú?
Please, is it a crime for me to have a friend?
Friend. Criminal, àwọn wo tún criminal?
Nǹkan tí mo try láti sọ ni pé ṣé kò dáa tí n bá lọ́rẹ̀ẹ́?
Wo, kì í ṣẹ̀ṣẹ̀.
Ọ̀rẹ́ mi gan ó dùn jọ ọmọ ìyá lọ. Kódà bí ọmọ ìyá làwọn ọ̀rẹ́ mi ṣe mọ ọ̀rẹ́ dá o, kọ́lẹ̀ ní ọmọ ọ̀rẹ́ rẹ ni.
Kí ló tí daddy àti mummy ò fẹ́ kí n lọ́rẹ̀ẹ́?
Ah, ọ̀rọ̀ ńlá ló béèrè o. Wò ó, kí jẹ́ kí wọn ò fi olọ́rẹ̀, àmọ́ lójú ọ̀rẹ́ téèyàn máa ń yàn. Ah ah, ìwọ náà wẹnu lè wẹnu ọkọ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní olówó máa ń sọ̀rọ̀ olówó, tálíkà sọ̀rọ̀ ara wọn, ó yà jọra. Ìwọ náà wo bí o ti lọ mọ́ rẹ̀ tó yẹ kán mọ irú ọmọ ọmọ ọ, wo bí tó ti wá, wo bí bàbá ẹ̀ ṣe ń sìn sí àtàwọn gbogbo fámìlì wọn, wọ́n ti bọ́ sí mulẹ̀. Ṣé ìwà ló fẹ́ yàn lọ́rẹ̀? Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ èèyàn bẹ, kò yẹ wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ gan fún ọ kó kan tó mọ tó tọ́. Èmi ò mi gan fọwọ́ sí i, fọwọ́ sí i, mi sì fẹ́ rí ọ pẹ̀lú ọmọ mọ́. Má jẹ́ rí ọ pẹ̀lú rẹ o. Bí èmi gan bá rí ọ pẹ̀lú ẹ̀yìn tu ọ fó o, ó kú mẹ́ńtó ní iṣẹ́ tí wọn ò gbé náà èmi á máa jẹ́. Èyí tó ń sọ òun kò lè ṣeé ṣe. Bọ́ọ̀ ní ṣe mọ́ kó oúnjẹ fún ọ, oúnjẹ inú ilé fún ọ, kó lọ́mọ kó fọ́mọ olórí burúkú ọmọ tán ní ọmọ bàárín mọ́ tèmi náà ò sì fọwọ́ sí i. Tí dáadé àti mọ́mí bá wá gbọ́ pé mo tún ṣàgbọ́dẹ gba oúnjẹ kó lọ rí wọn, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Mi ò tí ì rí sẹ́ńbò mi o. Bá ti rí sẹ́ńbò mi ní fún mi ní kó sọ ní lè ṣe.
Ẹ jọ̀ọ́ mà, mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ lè help mi tẹ́ mo ṣe wá bá yín.
Wo àní ọ̀pọ̀ ọ̀pọ̀ jàre kò ń bá.
Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o. Báwo làwọn kan ṣe máa rówó ná táwọn kan ò ní rí? Báwo làwọn kan ṣe máa róúnjẹ jẹ táwọn kan ò ní róúnjẹ jẹ? Ká lẹ́yìn nìkan tí mo sọ yìí ṣẹlẹ̀ sí mi, ẹ bá mọ bóyá máa rí lára. Mummy àti daddy ló ní kí n gbóúnjẹ yìí wá fún ẹ.
Mummy àti daddy.
Yes.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún àwọn tí ò rí ìtọ́ wọn wá. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Tó bá ti délé, bá mi sọ fún wọn pé èmi àti daddy mi àwọn á dúpẹ́ lọ́wọ́ wọn.
Má worry.
Kí ló dé?
Tí daddy bá ti ṣoore wọn láì kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Àmọ́ dandan ni kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún yàn.
Bọ́lọ́run bá ń ṣoore, ìgbà mi yóò jọ bí lójú wa. Olóore mi ò má máa lọ. Ẹnì kejì ẹni ló máa ń súnmọ́ ní pẹ́kípẹ́kí o. Bọ́lọ́run bá dẹ̀ ń ṣoore kò ní yẹ dá. Omi jẹ́ ojú rẹ lè má jẹ́ orí nígbà tó ń ṣoore fún ọ.
Ṣé táìmù tó sọ fún mi kọ́ di lọ́ ń bọ̀ yìí ni?
Rárá o.
Ẹ̀ẹ̀mejì ni mọ́mì tí wàá béèrè ẹ̀ ń bí báyìí.
Kí lẹ wá sọ fún wọn?
Mo sọ pé ọlọ́fẹ́gun kẹ̀kẹ́ káàkiri nù ẹ̀ ẹ́stéètì ni.
Ẹ ok, ẹ ṣé.
Ẹ tó yá, tètè mọ́ lọ, kẹ̀kẹ́ tó gbé lọ́dà.
Ó wà ta.
Ó wà ta, tètè mọ́ lọ, èmi bọ̀ gbé kẹ̀kẹ́ wọlé.
Ẹ wá ní ọlọ́gbọ́n dorí ẹja mú, ọgbọ́n lójú ara rẹ kọ́ yìí. Níbo ló ti ń bọ̀?
I'm sorry ma.
Sọ ò létí ni mo níbo ló ti ń bọ̀?
I'm sorry.
Èwo ni à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ màtó sí. Níbo ló ti ń bọ̀? Where are you coming for? Èwo ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ mi. Mo níbo ló ti ń bọ̀? Ìwọ ọmọ yìí, wọ́n sì ń kìlọ̀ fún ọ. Ajá tí ó sọnù ègbọ́ fèrè ọlọ́dẹ. Wọ́n ní ọmọ rẹ̀ ibìkan mọ́, ibẹ̀ kọ́ ló ti ń bọ̀ yìí. Láti àárọ̀ láti ń wọ́ kiri gbogbo àdúgbò yìí táwọn ibi tó wọn lù. Ṣé á ti sọ pé wọn ò ké tó? Wọ́n ní ọmọ lọ́ọ̀ bá ọmọ ìmọ̀ ibẹ̀ ló tún ti ń bọ̀ yìí o. Àìbọ̀ ló ti ń bọ̀. Wo gbogbo ohun tó o ṣètì lè fi jóná, wọ́n sọ fún mọ́mí àti dáàdì. Wọ́n sọ kí ló wí?
Please ma, I'm sorry.
Stop pissing me! Stop pissing me! Stop pissing me, I say! Stop pissing me! Ó sì lè má bẹ̀ mí, má bẹ̀ mí o. Orí ara rẹ ni kò bẹ̀. Yín sọ fún mi àdáàdì, mo sọ fún ọ.
Please ma, I won't go there again.
Kí ni?
Kí ló wí?
I won't go there again.
Don't piss me rárá, don't piss me. Fall down, beg me ni. Fall down. Bọ́bà bí bàtà fọjọ́ kọjá ayé lọ́ba mi kẹ́.
Hello, ẹ bangbe ẹ 1.5, ẹ over 1.5. Wọ́n máa lù sí irọ́ ni. Gbàgbé home. Ṣe ẹ West Ham straight winning. Má jẹ́ lu ẹ géèmù wo ló tún wà? Irọ́ ààyè ìtàyè ó tight, ó tight. Ìpè padà, ìpè padà, ìpè padà. Sí òsì àmàyè.
Ó sì ìdí rẹ̀ síbọ̀. Mo rò pé oríire ò tiẹ̀ pé tí ẹ ti tà.
Ẹ wà àyèwò lè pe èwo kí ló forí. Kí ló dé?
Ayé ẹ ti bàjẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó ti ń ṣiṣẹ́ èpè. Iṣẹ́ èpè ló ń ṣe sùúrà. Iṣẹ́ èpè ló ń ṣe bí ọmọ tí wọ́n fi sọ́ọ́ lọ́wọ́ ìgbà tó bọ́ tánú lé o. Tẹ́ ẹ lọ, tẹ́ ẹ bọ̀, o mọ̀. Ibi tán ní kó mọ̀ lọ́mọ sọ̀rọ̀ pọ́ mọ́ ti lọ bẹ̀ lọ́sàn-án.
Ẹ ṣé o mọ̀ pé òpó náà lèmi, ojú kan lèmi ò dúró sí ní yàgbẹ́ ìní tọ̀mọ̀ tẹ́mi ò fi máa sọmọ bóyá ọmọ jáde àbó wọlé.
Allah o. Ṣé o mọ̀ wípé ibi ìná rí bí ẹ mọ́?
Ẹnu géètì wọn ò rí ibi rẹ mọ́.
O mọ̀ kí sẹ́tọ̀ gbà ó yẹ kó o ṣe.
Má bàa mi ṣe é pé wọ́n rí ibi rẹ mọ́ ẹnu géètì. Kí ló dé tọ́ débi làbí àwọn ṣẹlẹ̀ wọ́n rí ibi wọ́n náà mẹ́nu géètì.
Ṣébi tẹ́mi ti ń ṣeré?
Ebi ẹ̀ mọ èwo wà
Kí sì ní kára tèmi wà, ibẹ̀ náà mo sì wà.
Wà ẹ wá wá wá. Ṣé ìwọ lọ gbà mí ṣiṣẹ́? Ká béèrè ọ̀rọ̀ láàrin ara wa mi àti ẹ̀. Torí pé mo jòkó èwo ló sí gan. Kí ló dé tọ́ authority wo gan lọ ní láti máa challenge mi lẹ́nu sẹ́ pé why níbo ni mo lọ? Authority wo? Just tell me, let me know. Authority wo ló ní.
Ẹ wá gbà mí, ṣé torí ẹ lórí ẹ fẹ́ bọ́lẹ̀ lọ́rùn?
No, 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 no.
Kí ló bàjẹ́ lára ẹ tó tó báyìí?
I just claim my duty. Kí ni mo fẹ́ rántí náà? My
Your compilot yẹn.
Pilot kọ tẹ́lẹ̀ bá fẹ́ sọ ìbò right pé mo wà lórí right mi gangan. Kí ló dé tó?
Síwọ́ọ̀dù ni.
Why you challenge my serious? Kí ló dé?
Síwọ́ọ̀dù ni.
Ẹ má ma challenge síwọ́ọ̀dù mi mọ́ kẹ́ ìwé ni ìwé ni ara ìwé ló sí gan.
Torí bí wọ́n ṣàrẹ́ǹjì síwọ́ọ̀dù rẹ, bí wọ́n Mọ̀lété rẹ̀, ó dìgbà náà nà.
Kíni?
Ó rí pé màá sọ ẹ̀ yín tí ọ̀dẹ́ bèbè ẹ̀wọ̀n báyìí.
Ta ni?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ta ló ti dé gbégbé ẹ̀wọ̀n? Ìwọ ìwọ.
Mo ti Gẹ̀ẹ́sì ẹ̀.
Ṣé torí pa múra? Ṣé torí pa múra bí àwọn ṣẹlẹ̀?
Sùrà.
Kí ni?
Ó dà pé o ti lọ mú kankan náà.
Èmi mu kankan náà.
Ó ti gba kínní ìlálẹ̀.
Èmi ìjà tí máa mú kínní ìjẹ.
Ọlọ́run.
Ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Abájọ náà.
Kí ni?
Mo ń wo náà pèsè ìyàtọ̀. Ayé ẹ̀ bàjẹ́ là.
Ayé wọn náà bàjẹ́ là.
Ayé ẹ̀ bàjẹ́ là.
Ayé ẹ̀ bàjẹ́ là ó lè sí. Ó dùn ó rò pé kì í ṣe òní. Ẹnu mi wá jẹ́nu kànáà kọ́ àbí mo kóru ẹnu tó wá bùtì. Olùsí gbogbo náà bá fi sọ ní ìmọ̀ràn jù sí. Kò gbọ́ kankan gbé.
الرحيم. سورة قريش. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. وويل للمصلين الذين صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Wọ́n wà lẹ́ àbútá iléyà ìyá máa rí lé. Ọṣẹ náfìlà rẹ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ọṣẹ náfìlà lẹ́yìn lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn Àkànbí, ọ̀rẹ́ rẹ ọmọkùnrin sọ̀rọ̀ báyìí dúdú n ò rí lẹ́nujọ́ mẹ́ta yìí.
Èmi náà mọ bó ṣe rìn rẹ̀.
Ọ̀hún bó ti rìn.
Bẹ́ẹ̀ni.
Àkànbí, tí èèyàn bá lọ́rẹ̀ẹ́ mọ̀lẹ́bí àbí iye kan téèyàn bá rí wọn, Islam pé ká wá wọn lọ, káwa náà wà láàfíà wọn wò sọgbọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti sùkú dé lọ́la kọ́ lọ wò.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ṣẹlẹ̀ tó fi rí wọn, ìwọ náà wádìí wò sọgbọ́.
Bẹ́ẹ̀ni.
Àkànbí ọmọ nkùránì jámọ̀ rírì.
Oyè Ọlọ́run bó ṣe ń pín o, olówó máyọ̀ láyọ̀jú, tálákà òkúṣọ Ọlọ́run ọba o, ọmọ oníbàárà akólólò àpè bàbá. Oyè Ọlọ́run bó ṣe ń pín o, olówó máyọ̀ láyọ̀jú, tálákà òkúṣọ Ọlọ́run ọba o, ọmọ oníbàárà akólólò àpè bàbá.
Ẹ kí ló wá ṣe bí báyìí?
Ṣé mo sọ fún ẹ pé kó má wá sí ibà mọ́?
Ó ti pẹ́ tí mo ti jẹ́ ní dádì mi lọ sọ pé kí wá wò ẹ́.
Bá a sọ fún ẹ pé àlàáfíà ni mo wà, pé tí n bá ti ráyè máa wá rí wọn.
Ẹ wo, ìwọ wa mú wa máa lọ, tètè máa lọ. Ṣé ọ ti gbọ́ nǹkan tó sọ? Ẹ ó ní kó sọ fún wọn pé àlàáfíà náà wà, àti pé sọrí wọn náà, never never come back here again. Sọgbọ́n, ó yá, wà lọ.
Àwọn ọmọ ológun kúkú yìí sí ọ̀gá iná ti rẹ́ẹ̀tì sí oko náà ti lòdì. Sọ́yìnbù, orí ẹ̀ burú látàárọ̀, kí má bínú, kí ni orí ẹ̀ burú ni ó fẹ́ sọ mí dàbí wọ́n dà mi bá ẹ ní mi bá ẹ lágídí yìí sábà mú wọlé tì mí. Ó ṣe kí ni? Ó ṣe kí ni? Ọmọ àlè, ọmọ oníbàárà, ó fẹ́ sọ mí dàbí mo yé dà. Orí ẹ̀ burú nígbà tẹ pamọ́ṣẹ́ kí n fẹ́ máa jẹ fún mi bẹ́ẹ̀ tiẹ̀ tí wọ́n bá tún rẹ́ mi báyìí kò ní dá fún bàbá ẹ.
Yìí sì ní fẹ́ kẹ́ ẹ jí ó dùn yín wọ́n lọ́ọ́ ṣe. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ olówó ni wọn è ṣe ìkà, àmọ́ torí ìrírí tí wọ́n ti rí ìní mọ̀ ń sún ẹlòmíì hùwà gẹ́gẹ́ bí ìkà. Yóò wo lówó mi, yóò fẹ́ kó tálíkà mọ́ra. Yóò wo lówó mi, yóò fẹ́ máa Ṣọlá fún tálíkà. Àmọ́ irú tálíkà bẹ́ẹ̀ tó bá tó àsìkò kan, wọn ó ti fẹnu àbùkù àtẹnu ẹ̀tẹ́ kan rú olówó bẹ́ẹ̀. Ń sọ ìtàn arákùnrin kan fún yín. Arówó Ìyábọ̀ náà ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn.
Ẹrẹ kú jókòó. Ṣé ìbínú kó pé adé ẹ̀ báyìí?
Ẹ dákun tó yọ lẹ́ẹ̀ mọ́ bínú. Bàbá ní kí n fi yé yín pé nígbà bá tún dọ̀la tọ̀lọ́ tún pọ̀ jù báyìí lọ.
Ìbínú kẹ̀, ṣé èèyàn tún máa bínú sí àdúrà kan tó pọ̀ báyìí? Ẹ wò ó, ṣé rí ọlọ́wọ́ bàbá tó lọ sókè báyìí kò ní relẹ̀ láíláí. Ó tún máa lọ sókè sí ni. Ó ní lókè lókè báyìí ló wà fún ní gbé. Ọlọ́wọ́ wa lọ sókè ni. Kò ní lọ sílẹ̀ láíláí. Ọlọ́run bá tún máa ra ẹ̀mí wọn fún wa ni. Wọ́n máa pẹ́ fún wa pẹ́ pẹ́ pẹ́.
Ẹ kú jókòó. Ẹ̀gbọ́n mi kọ́.
Ẹ Nájímù, wọ́n báyìí wọ́n báyìí, èmi ti mú tèmi wá láti ilé. Ẹ ra o, wọ́n ń gbómi wọ́ o.
Ẹ ṣeun. Oúnjẹ ló yàtọ̀.
Àkànmú, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní kò ní sùúrù? Tó fẹ́ máa kó mi ní pàpàmọ́ra kó tó gba nǹkan lọ́wọ́ mi. Ṣé ó ń ṣe báyìí tẹ́lẹ̀ ni?
Ṣé mi ò ní sùúrù tòní? Òní ló máa pọ́sẹ̀ kan tí mo ti ń béèrè owó lọ́wọ́ yín. Láì ṣe wípé pé.
Pé kí ni? Ṣé owó kékeré ní mílíọ̀nù 2 náírà? Mo dẹ̀ ní kó ní sùúrù fún mi fún ọ̀sẹ̀ 2 káwọn tírélà mi fi kó wá kán wá sanwó fún mi. Ṣé ìyẹn ti pẹ́ jù?
Ẹ̀gbọ́n mi, ò ti pẹ́ jù o. Ọjà tí mo fẹ́ fi owó yìí rà títí ọ̀túnla, tí n bá ti rà, ó ti bọ̀.
Èmi ò níbi tí mo ti máa rí mílíọ̀nù 2 náírà títí ọ̀túnla o. Tí o bá ti lè ní sùúrù fún ọ̀sẹ̀ 2, ó parí nìyẹn.
Ẹ̀gbọ́n mi, ó parí nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó parí nìyẹn. Ó dáa, kò burú. Kò burú.
Akọ́mu.
Ó parí àbí?
Ó parí, ó parí.
Ó parí.
Akọ́mu.
Ẹ má kàn mú mi.
Ayọ̀ tí wàá dé ọmọ ìní mú pátápátá. Èmi dẹ̀ ni mo dáhùn tó ń ṣẹlẹ̀ ilé o. Èmi ni. Kó tó béèrè eléyìí, màá ti fún. Kó tó béèrè eléyìí, màá ti fún. Ibi tó ń yọrí sí náà rèé o. Ṣé ọ̀sẹ̀ 2 ti pẹ́ jù fún ọmọ kó gba mílíọ̀nù 2 náírà lọ́wọ́ mi?
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ wá, ẹ wá. Ẹ jẹ́ wá. Ṣé ẹ̀yin náà wà náà tó máa wá ń jẹun bí báyìí?
Mo wà lára wọn. Ṣé rí,
Kò tún wá ń ṣe èmi nìkan ló yẹ kẹ́ ẹ rí ní àyè. Ẹ̀rọ arúgbó ìyàbùnà tẹ̀ ń sọ ọlọ́mọ ọmọ ọ̀ràn sínú ẹbí wa ni. Èmi àtàwọn àbúrò mi gan ló yà jọ wá. Ṣé ẹni bí mo ṣe wá wáyìí, n ó tún bá wọn dín oúnjẹ lọ́lé.
Ẹ tún máa ń kọ́ àwọn àbúrò yín wá síbí, ẹ bá wọn dóúnjẹ lọlé.
Lójoojúmọ́ bá ṣe ń ṣe nu.
Báwo lẹ̀yin èèyàn ṣe máa lójú tẹ̀ ní fi ríran báyìí? Ṣé ẹ̀yin ò rí wípé bẹ́ẹ̀ ṣe ń jẹun nílé arówó ìyábùnà lówó ẹ̀ pọ̀ sí i?
Ẹ̀gbọ́n, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹni tó bá ń ṣe dáadáa, ó di dandan kó kẹsàn-án dáadáa. Ẹnì kò sì ní gbàlùbọ́sà kó wẹ̀fọ́. Nǹkan tí arúgbó ìyàbùnà ń ṣe, àwọn náà ń kà dáadáa tó ń ṣe ni.
Dáadáa tó ń ṣe ló ń kà.
Òun ni.
Nǹkan tí mò ń sọ fún yín ni wípé arówó ìyábùnà àìsíkì yín ló ń lò.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ bọ̀dá, ẹ jẹ́ wọn máa lò lọ. Àbí kí ni àǹfààní àìsíkì táwa ní tí yóò wúlò fáwọn oní nǹkan? Tí ẹnìkan sì wà tó ní ẹ máa wá jẹ o, ẹ máa wá mu o, ẹ máa wẹ, ẹ máa bù wẹ, kẹ máa bù mú o, káwọ̀ wá ní pẹ́sẹ̀ ń dùn à. Ṣe rí ọjọ́ tí a bá pàdé olóore wa, ẹ sì ò ní dùn wá lọ́jọ́ náà. Ẹ jẹ́ wọn máa lò lọ. Abọ́n, ẹ jẹ́ wọn máa lò.
Ẹ bùn wọn lórí ibú làwọn ará bí o. Kò tí ì ṣẹ́jọ́ wọn, ẹgbọ́n mi lóògùn o. Wọn lárí sìkì wọn, mo tún sọ fún ó ní kó máa bù wọn, kó máa bù wọn. Ṣáde sìkì wá jẹ́ bí ẹran àbẹ́dìyẹ ni tó máa ń bùyàn. Ẹ̀gbọ́n mi lóògùn, ó ṣe yé mi ni, àmọ́ ń fojú yín rí màbo.
Ẹ rí nǹkan bí Bákànmú tó jẹ́ àbúrò fún Arówó Ìyábùnà bó ṣe bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ rèé o, ní bá ń wá gbogbo ọ̀nà pátápátá tẹ́gbọ́n rẹ̀ ó gbà ṣubú.
Ẹ ra ọ̀gá.
Báwo ni?
Dáadáa ni.
Ṣé gbogbo àwọn èèyàn mi ti jẹun?
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátá náà ti jẹun.
Ẹ wá fún wọn ní nǹkan òkèlè lálẹ́ yìí, ẹ bá ní kẹ́ ṣe fún wọn. Toró ti tó ìjọ mẹ́ta tán ti jẹ nǹkan òkèlè. Ẹ má wàá jẹ́ kó pẹ́ bí ìtàlẹ́ àná o.
Kò ní pẹ́ ọ̀gá. Ọlápá rẹ̀ nǹkan èlò lánàá ló jẹ́ kó pẹ́.
Ẹ ṣá máa jẹun.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló dé máa ń jáwọ́ lébi dìdìrì báyìí?
Kí ló mú ẹ tó sáré wọnú ilé mi bẹ́ẹ̀ yẹn?
Mo ti ṣẹlẹ̀ ń tọ́ ọ̀gá.
Orí ibú ò ní ṣẹlẹ̀ nínú ilé tèmi. Kí ló ṣẹlẹ̀ sí ìyàwó ẹ?
Ìkókò sí ìyàwó mi o.
Kí ló ṣe mọ́mì?
Wàhálà ìyá mi ò sáré.
Kódà èlò ló fẹ́ lò, èlò gangan.
Ọ̀gá, ọ̀rọ̀ owó kọ́lé lórí ibú ti pọ̀ ń tẹ ẹja lọ ta.
Orí ibú kankan ní ṣẹlẹ̀ nínú ilé mi. Ó nífẹ̀ẹ́ kó o máa dáyàn dúró béèyàn bá ti fẹ́ lọ bì kan.
Ọgọ́ orí ibú ti ṣẹlẹ̀ ń ta.
Ọlọ́run kò ní jẹ́ kó rí ibú ṣẹlẹ̀ nínú ilé tèmi. Ó yá nìṣó ń ta nìṣó ń ta.
Ọ̀gá yìí ní kẹ́ ẹ síwájú.
A ní kí bí wọn lọ sáré wọlé wá sọ fún wa níṣó.
Ọ̀gá orí ibú ìpọ̀ tá. Ẹ̀yin kẹ́ ẹ síwájú Adé nìṣó.
Kí ló dé ṣe bí wèrè báyìí? Ẹ kọ́ sí lórí ibú tó bá yín kiri.
Olópò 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 olórí ibú olópò. Wàhálà dé.
Kọ́ tẹ̀lé mi ni.
Ó ń kàn ṣọ́ọ̀ṣì.
Jọ́kọ̀ mọ́ pariwo kiri.
Tó ń ṣe ṣọ́ọ̀ṣì.
Orí ibú orí ibú tí mo sọ̀rọ̀. Ọ̀gá mi orí ibú tí mo sọ̀rọ̀. Orí ibú
Kí ló dé? Ẹ dìde.
Orí ibú ìpọ̀.
Ẹ dìde.
Orí ibú tí mo rí ẹ̀wọ̀n rí ọ̀gá mi.
Oyè Ọlọ́run.
Ayé bọ̀ ni o.
Bó ṣe ń pín o.
Ọlọ́run, má má jẹ́ káyé sọ̀rọ̀ rẹ̀ dìbì mọ́ mi lọ́wọ́. Ta ni mo mọ̀ tó ṣe léyìí tó wá mú yọrin tó dà sí gàrí mi? Ṣé bí ìwọ Ọlọ́run náà ló ní béèyàn bá ní kó ràn ẹni tí kò ní lọ́wọ́. Orí bọ́ fún mi ní díẹ̀ tó fún mi ní ìdẹ̀fẹ̀ káwọn tó wà lágbègbè tí wọ́n ò ní kí wọ́n ronú àtijọ́ àti òun ni mo ṣe ń fún wọn. Ó dẹ̀ wó wọn tó fífi lè ṣe ní Ọlọ́run. Ọlọ́run, kò dá o, kò dá o, kò dá o. Ìkà, ìkà, ìkà ló ṣe o. Ìkà.
Ọ̀gá wa, a ti wà lẹ́nu ọ̀nà.
Ó ti tó bí ìṣẹ́jú mélòó kan náà. Gbogbo ohun tẹ́ ń sọ pátápátá kò sí ìta àgbọ̀ mẹ́. Ẹ gbà fọlọ́ náà ni. Torí gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá, mo mọ̀ pé Ọlọ́run nìkan ló yé. Ṣùgbọ́n mo nígbàgbọ́ kan, ìlú gángan lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì ọ̀gá wa. Wàláì gbogbo ohun tó dán owó ilé ìwò pátápátá. Bálálẹ́ bá dúró dáa fún.
Ẹ má ṣe pé ọ̀gá wa. Wọ́n ní tẹ̀dá bá ń ṣe rere tó máa ráyé ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Àmọ́ tẹ̀dá bá ń ṣe ibi tó máa ráyé bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣépè fún. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ ṣeun, mo gbọ́, mo jọ̀ ọ́ nítorí ìtọ́lọ́hún. Àmọ́ ṣá ẹ mo fi ọ̀rọ̀ ilẹ̀ fọlọ́run lóòótọ́, Ọlọ́run rí wọn. Orúkọ ti bàjẹ́, afẹ́fẹ́ ọ̀rọ̀ ti fẹ́ káàkiri ìlú, gbogbo ayé ti máa máa fojú àpáyàn wò mí báyìí.
Ọ̀gá wa, ẹ wèmí nígbàgbọ́ kan, Ọlọ́run ò ní bá yín lórúkọ jẹ́. Àṣẹ. Bọ́mọ aráyé bá rò pé àwọn fẹ́ tepo sálá yín, bọ́lọ́run bá mi Èdùmàrè òkè ò bá ti tepo sálá yín, èyí tó kù kékeré ni. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láìpẹ́ láì jìnnà ọ̀gá wa gbogbo ó níyanjú. Ẹ dákun, ẹ mọ́ ronú.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ronú mọ́. Ìgbésí ayé yín ṣe kókó sí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Sẹ́yìn náà wá rí báyìí. Ṣé ẹ rí wípé kì í ṣe gbogbo ẹni Ọlọ́run bá kẹ́ pátápátá ní fi dájú àwọn tí Ọlọ́run ò kẹ́. Ó máa ń ní nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ náà ti gbọ́ àbí tó ti rí gẹ́gẹ́ bí ìrírí ayé ní máa ń múrú wọn yíwà wọn padà. Ẹ wo àfà, n fẹ́ kẹ́ ẹ rí arákùnrin yìí bí ẹni burúkú.
Ah, astagfirullah, ó yé mi.
Bẹ́ẹ̀ ni mi ò fẹ́ kẹ́ ẹ rí bí èèyàn láabi. Ẹ jẹ́ á gbà wípé ó ní ohun tóun náà ti rí rí gẹ́gẹ́ bí ìrírí ayé ló mú irú wà tó wù sí yín.
Jẹ́ Ọlọ́run ò ní jẹ́.
Ẹ rí gẹ́gẹ́ bíi pé tọ̀ Ọlọ́run ò fẹ́ kí ìrẹ́pọ̀ wà láàárín ọmọ ẹ̀ àtọmọ yín nù.
Ó yé mi, ó yé mi.
Torí pé ọba onídéédé lọ́lọ́run. Bí wọ́n bá ń sọ̀rẹ́ tí nǹkan bá ti bẹ̀ sọmọ rẹ̀ ńkọ́, ṣé ẹ̀yin kọ́ ni ó wàá ti wàhálà sí lọ́rùn? Ẹ jẹ́ á gbà pé ó ń déédé lọ́lọ́run ọba bó ti wù ú ní sọ láì o. Ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ má káàárẹ̀ ọkàn.
Ah, ah, irọ́, irọ́, ó yé mi.
Ṣé ẹ gbọ́? Ẹ má káàárẹ̀ ọkàn. Ọlọ́run ó sì lọ́rẹ̀.
I know that's your favorite.
That's a good one. Yeah, I am.
Thank you. Very nice. Bọ́lájí, come here. Mo set oúnjẹ tán. Mo ní kẹ́gbọ́n ẹ̀ wá pè ẹ́. Ò dá lóhùn. Mo tún ní kí Àdúnní náà wá pè ẹ́. Ò tún dóhùn náà lóhùn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan?
I'm not hungry, ma.
You're not hungry.
Yes.
You're not hungry.
Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Ṣé ọmọ ní bàrà tí mo ní kó má bàá nìyẹn mọ́? Ló jẹ́ kó máa misbehave báyìí. Now listen and listen good. Anytime tó bá ti set dining, ó wù ẹ́ jẹ kò wù ẹ́ jẹ, ebi ń pa ebi ò pa ẹ́, you must join us in the dining. Is that clear? Better.
Ṣé òun náà ló wá lè tó yẹn? Àṣebí programming ni.
I don't know, the same thing náà ló ń fún mi látẹ̀kùn.
Anyway, that reminds me. Ọ̀rọ̀ Bọ́lájí ni kò yé mi mọ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Okay. Teacher ẹ̀ pè mí. Wọ́n ní wípé nínú class these days, ó kàn máa jókòó, á kàn máa wò ní. Wọ́n ní kò mix mọ́ àwọn other kids. Pé á kàn jókòó, á máa stare into the space like that.
Kò ní bá any other person sọ̀rọ̀. Mo ò wéru èwo tún lè báyìí that is so moody and cold.
You see, nǹkan tí mò ń try àti sọ nìyẹn tí everybody rò pé mi mọ̀ nǹkan tí mò ń sọ. That is exactly what I have been saying. Ta ló mọ nǹkan oṣù tó lọ́kọ́ lọ́dọ̀ ọmọ oníbàárà yẹn? Gbogbo wọn tó wà ládùúgbò kò rẹ́yìn bá ṣeré àfọmọ oníbàárà. Ẹ wá ní wọ́n ní wọ́n wó into the space, wọ́n ojú bá kò ṣe máa wo into the space. Space kan lọ́mọ oníbàárà ń wò ni. Ẹ wá ní wọ́n wo into the space. I keep saying this. Ẹ ti dé sí, ó ti dé lẹ́sàn-án sí ẹ tí wọ́n á sọ fún mi.
Kí la dẹ̀ máa ṣe sí? Àbí ṣé bá a ṣe máa wọ ọmọ ìran rè? Ṣé bá ṣe kàn máa wò ó ní kí ni ká ṣe sí náà?
Well, I don't know. It's a hard decision, but bóyá ká send ọmọ méjì lọ sí US. Let them leave the environment completely. Kọ́ ló máa ṣe gbé ayé wọn lọ́hùn. Torí mi dẹ̀ mọ ìwọ́dà ní jọ́mọ lẹ́yìn kìíní sí wọn ní bára. Nígbà tí ìṣàfiṣe.
Allah, Allah, Allah Akbar.
Ayíbò.
Sá.
Àlá rẹ tó pọ̀ láì sórí àlá Ànábì sallallahu alaihi wasallam ó ní pé méjì làlá. Téèyàn bá lálàá nínú kó jẹ́ pé ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá, àbí kó jẹ́ pé ìtànjẹ ṣètàn, kí ṣètàn fẹ́ dẹ́rù bàyàn. Tí mùsùlùmí bá lálàá tó bá rí nǹkan tó kàn rẹ̀ kọ̀, n tó yẹ kó ṣe ni pé kó gbé àgé, kó ṣàlùwàlá, kọ́yan láfílà rákà méjì, kó wá sọ fọlọ́run pé gbogbo aburú tí ń bẹ́nu àlá yìí o, kọ́lọ́run ó gbè jìnnà sóhun. Àwọn dáadáa tí wàá ń bẹ́nu àlá, kọ́lọ́run jó bọ̀hún. Ṣé wàá rí tí èèyàn bá lè dìde láti ṣe náfìlà rákà méjì òun, kó ṣàlùwàlá, kó wá ṣàdúà bákan náà. Ṣùgbọ́n tí oorun bá wá wọ̀yàn lára téèyàn ò lè dìde pé èèyàn ó ṣàlùwàlá, kéèyàn kọnu sí ẹ̀gbẹ́ òsì báyìí, kó wá ṣe a'udhu billahi minash shaitani rajim, kó wá ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta. Nǹkan tá ànábì kọ́ wa nù. Àmọ́ ṣé orí bí mùsùlùmí bá ṣe sùn náà, ìyún náà máa ń ṣe pàtàkì. Mùsùlùmí ọkùnrin ò gbọ́dọ̀ sùn kó dàyà bolẹ̀ sùn. Àwọn mímọ̀ pé yóò mọ bá àwọn sàyátì ń ṣàṣepọ̀ ní ti ń já sí pé ẹlòmíì ó sùn mùsùlùmí látàlẹ́, ńgbà yóò bá fi jí láàárọ̀ yóò ti di kèfèrí. Ara bí èèyàn ṣe máa ń sùn ní máa ń fà ó. Ṣọ́ngbọ́n mùsùlùmí obìnrin kò gbọ́dọ̀ sùn kó sùn kàkà. Àwọn onímọ̀ mọ̀ pé àwọn sàyátì ìran ṣètàní ẹ̀hún wọ́n bá obìnrin lájọṣepọ̀. Irú obìnrin bẹ́ẹ̀ yóò sùn ní mùsùlùmí lálẹ́ àná, ńgbà tí ó bá ìjí lóòrọ̀ yìí yóò ti di kèfèrí. Bó o wá náà ṣe ní kí mùsùlùmí ó sùn, wọ́n ní ká sùn ká kọrí wa. Ọmọ ibi tí bẹ́ẹ̀dì wa kọrí sí o, ọmọ pé bíi kíbla ibi tá a máa kọjú sí kírun nu, kí bẹ́ẹ̀dì ó kọrí síbẹ̀, káwa náà kọrí sí gábàásì ní kíbla ibi tá a ti máa kírun. Tí bẹ́ẹ̀dì ẹ̀ ò bá wá gba bẹ́ẹ̀, bóyá bí ilé yín ṣe rí, ẹ̀yìn ọ wá fi ẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ báyìí èèyàn ó fi sùn. Sọ̀ǹgbọ́n ó yẹ ọ, èèyàn kọjú sí kíbla, téèyàn bá kọrí sí kéèyàn kọjú sí. Bí mùsùlùmí ṣe sùn ni, kì í jẹ́ kéèyàn lálàákàlà. Téèyàn bá sùn lálẹ́ kó ṣe kùrìsíù kan, yóò dáàbò bò nulẹ̀. Tó bá ṣe méjì, gbogbo ara nulẹ̀ o, kùrìsíù wọn dáàbò bò. Tó bá ṣe mẹ́ta, gbogbo ará àdúgbò pátá ni kùrìsíù wọn dáàbò bò. Ò gbọ́dọ̀ máa ronú àlá. Tí mùsùlùmí bá wá lálàá, èyí lọ sọ àlá fún ẹlẹ́bọ.
Torí àláhùn ànábì pé ẹyẹ ni, téèyàn bá ti lálàá tán ẹyẹ ni. Àwọn èèyàn téèyàn bá wá sọ àlá fún ní ó jẹ́ kálá ó fò. Téèyàn bá sọ àlá fún kèfèrí tó bá ní ah ntọ́lá yóò dá wa burú ni o, yóò wá di ẹ̀mí ẹyẹ wọn wàá fò, àṣẹ wàá gun ọ̀rọ̀ wọn, àlá wa máa já sáburú. Ṣùgbọ́n má gbé sọ́kàn. Bọ́rọ̀ tí wàá rí ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ tí ń dẹ́rù bà wọn, tó bá ti ti ṣùkú dé kọ́ lọ wò ó ṣọgbọ́n.
Bàbá mi, mi ì lè lọ sọ́dọ̀ wọn o.
Kí ló dé?
Ọjọ́ tí mo lọ, bàbá rẹ̀ lé mi.
Ìwọ ò gbọ́dọ̀ wá ṣe yún ọmọ bó ṣe fọgbọgbọ́n gbọgbọ́n tó fi rí kọ̀ọ̀kan kíní kó tiẹ̀ mọ àláfíà rẹ̀ ṣọgbọ́n. Ọ̀yà máa lọ sùkúù, má gbá bọ́ọ̀lù lọ́nà o, má pẹ́ wọlé o.
Lára ẹ̀rí torí pé òye Ọlọ́run bó ṣe ń pín o.
Ọmọ ẹ̀ ń Kùránì.
Olówó máyọ̀láyọ̀ jù, tálákà òkùnṣọ́ lọ́rùn ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá, òye Ọlọ́run bó ṣe ń pín o.
Tani?
Olówó máyọ̀láyọ̀ jù,
Ta ló béèrè?
Ẹ jọ̀ọ́, mo bèrè Bọ́lájí.
Bọ́lájí. Ó ti tó gbà wọ́n tẹ́mi lè ti ra yín gbẹ̀yìn. Ó ti pẹ́ díẹ̀ ní tí òjò mọ̀nà kò sílé, òun àtẹ̀gbọ́n ẹ̀ ti travel.
Lọ síbo?
Àwọn ti lọ ìlú èbó, wọn lọ Amẹ́ríkà ni.
Ẹ jọ̀ọ́ sà, wọ́n máa tó gbà ọkọ tó dé sà.
Ẹjọ́ tó ń béèrè ti pọ̀ jù, èmi ò mọ̀gbà tí wọ́n dé. Ìgbà tán bá dé ẹ̀ mọ̀ ríra yín, sọ gbọ́. Bí ó sì dé bọ́lọ̀ bá lẹ̀ ríra yín, sọ ti gbọ́. Ẹ sọ fún wọn kò sílé, kò sílé rárá, ó ti travel tọ́sẹ̀ 2 nísìn. Ẹ
tálákà òkùnṣọ́ lọ́rùn ọba o.
pẹ̀lẹ́ kọ́ sílé pẹ̀lẹ́.
Ọmọ oníbàárà akólólò àpè bàbá. Bọ́lọ́run bá ń ṣoore
Tọ́lọ́run bá kádàrá pé àwọn alẹ́kùn sáwọn tó lábàá kàtó. Tọ́lọ́run bá kádàrá pé wà tọ̀rẹ́ rẹ Bọ́lájí ẹ tó fojú kara yín, Ọlọ́run mọ bí ó ti ṣe ń rọrùn. Àmọ́ mọ́ gbẹ̀yìn sọ́kàn. Sórí kì í ṣe gbogbo ẹni tí èèyàn jọ ṣe kékeré náà lèèyàn jọ dàgbà. Sọ̀ ń gbọ́. Àwọn Yorùbá tó ń rí wọn kéwọn ò ní tìrà ni o. Àwọn Yorùbá pé ogún ọmọdé ò lè ṣeré pógún ọdún. Nígbà míì Ọlọ́run ọba adẹ́dàá ṣèyí tó wù ú, ọmọ bíi ti máa ń ya èèyàn. Tí máa ń bẹ́nu kádàrá Ọlọ́run pé ẹ tún ríra yín, Ọlọ́run mọ bí ó ti ṣe ń rọrùn tí ó mú yín pàdé. Ṣọgbọ́n mọ́jẹ́ yín ọ wà lọ́kàn rẹ o. Ọlọ́run mọ bí tí máa ń sọlá rẹ̀. Àmọ́ Ọlọ́run ó ṣe ọ̀nà kálukú yín re, ẹ ríra láyọ̀ àtàláfíà. Bismillah.
tálákà òkùnṣọ́ lọ́rùn ọba o.
Ọ̀yá ọ̀yá dàbàlà.
Ọmọ oníbàárà akólólò àpè bàbá, òye Ọlọ́run
La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin.
bó ṣe ń pín o. Olówó báyọ̀láyọ̀ jù,
La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin. La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin.
tálákà òkùnṣọ́ lọ́rùn ọba o.
La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin.
Ọmọ oníbàárà akólólò àpè bàbá.
La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin. La ilaha illa anta subhanaka inni kuntu minas salihin. La ilaha illa anta subhanaka inni kuntu.
Bọ́lọ́run bá ń ṣoore ìgbà mi yóò jọ bí lójú wa. Olóore mi ò má máa lọ ẹnì kejì yẹn ni.
Bá mi tó dá mi, ọmọ gbogbo àlámọ̀rí mi, kò sì dákun kó ṣàánú èmi náà kó gbọ́rọ̀ mi rò. Dákun, wọ́n jẹ́ ìyà ó jẹ mí. Ọlọ́run tiẹ̀ táyé tèmi náà ṣe àti tọmọ mi. Tiẹ̀ wọlá pé wọn ò lọ́lọ́run mímì lọ́ba àfiwọ́ náà. Gbogbo àdúrà tí mo tẹ́wọ́ rẹ̀ sí ọ yìí, má jẹ́ n kà lófìfo. Wá àdúrà mi tí mo tẹ́, má jẹ́ kí n ká padà lófìfo. Ọ̀là náà bí Muhammadu, ọ̀là Kùránì ọ̀rọ̀ Ọlọ́run, wàlá sófà yùtíkà rọ̀bùkà fátàrídé iná fàtánù lákà Fatiha mubin. Bismillahi rahmani rahim.
Alhamdulillahi Rabbil alamin. Aramani Rahim. Maliki Yomidin. Iyaka na'budu wa iyaka nasta'in. Idina siratal mustaqim. Sirata lazina an'amta alayhim ghairil magalubi alayhim walalaalina. Àmín. Ọlọ́run oṣù mi ṣe láàánú. Ṣàánú mi.
Ṣé kò sí wàhálà? Ẹ bó ṣe máa ń rí náà nìyẹn. Yes. Now, let's not forget. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín o. Okay. Wọ́n ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ rántí bí èmi àti mọ́mí yín ṣe build orúkọ wa débi tí a build ẹ̀ dé. You understand what I'm saying? Yes. Okay. Thank you for the promise. Now, ṣé ẹ̀yin ò fẹ́ wálé mọ́ ni? Ọ̀ọ̀, ẹ máa wálé, lílọ lẹ lọ, ẹ máa bọ̀ náà ni. Yes. Look, ẹ ti kàwé gboyè no, you have to come back home and serve your fatherland. And besides, mo ti fi yín yangàn sí àwọn ọ̀rẹ́ mi. The big big jobs are with you guys. Yes, kò sí pé bẹ́ẹ̀ padà wálé ọ̀rọ̀ iṣẹ́ ẹ fi gbogbo Nàìjíríà ọ̀dà ẹ fi lẹ̀, come back home. That is what I want. All right, all right. Take good care of yourselves, okay? Ó ṣé gan, ó ṣé gan. All right. Bye bye. Yeah, anyway, sir. Okay, so time when I lọ́la. I'm trying to be schedule mi ṣe máa lọ́la yẹn. Oh, okay, you see, mo ní àwọn appointments kan tí mo ní láti meet up pẹ̀lú lọ́la. Mọ́mí yín náà dẹ̀ ní àwọn arrangements kan náà tó ń ṣe lẹ́dẹ̀ẹ́. But in the event of me not making it to the airport, màá rán Jimmy kó wá gbé. Yes. But just let me know as soon as you arrive so that I can lè kó tètè máa bọ̀. Yeah, I wish you the safest of journey. Huh? All right.
Ẹ pẹ̀lẹ́, lẹ́nu kínní náà lẹ́yìn wá. Ẹ dákun, bò ní ti ń ṣe yín fà?
Ẹ ṣe rí ẹ àsùnmọ́jú o, ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ni wọ́n kàn ń pariwo ṣáá títí ilẹ̀ fi mọ́.
Bó ní ìwọ náà ṣe wá ń ṣe bíi mọ̀jẹ̀sín báyìí? Ẹbí mo sọ fún ọ pé bí bá ti ń ro wọn, ìwọ wá ò rí ẹ kó o fi wọ́ gbogbo ibi tí bá ti ń dùn wọ́n lára yóò lọlẹ̀.
Ẹ wo, gbogbo ẹ̀ náà ni mo ṣe, ẹ gbogbo ẹ̀ ni mo ṣe, mo forí wọ́ wọn lẹ́gbẹ̀ẹ́, mo ṣe gbogbo ẹ̀, àmọ́ kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹ ọ̀dà, ìwọ rèé bá ń ṣíra bómi wá.
Ẹ bá ń bomi wá dákun. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run mú yín lára dá.
Ẹ wò ó, ẹ má káyà òkè. Ẹ àárẹ̀ àgbàlagbà ni. Bágbà bá ti ń dé báwọn, oríṣiríṣi oríkèéríkèé ara ní máa wọ́ sí. Bí bá ti ń wọ́ sápá ní ọmọ àwọ̀ sí hà ní ọmọ wọ́ sẹ́sẹ̀.
Ẹ pẹ̀lẹ́, àárẹ̀ àgbà ni, àárẹ̀ àgbà ni. Ọ̀kàlẹ̀, ọ̀kàlẹ̀.
Àmín. Ẹni àbàtọ̀ yìí ẹgbà ẹ gbórí òkè kẹ rọra mú. Mo mọ̀ pé bẹ́ẹ̀ báyìí mélé kẹ́kàn tí ẹ rọra mú díẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run ó gbàdúrà wa látara rẹ̀. Ẹ wò. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́. Ẹ wo, nígbà tí a ti gbàdúrà ẹ léyìí tí mo mọ̀ pé àdúrà ó gbà, àmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní a máa fi àsùbáàbù, ó ní a máa fi ilẹ̀ ẹ jẹ́ àṣẹ àsùbáàbù ẹ bóyá kí a gbé yín lọ ilé ìwòsàn lẹ́yìn àdúrà. Mo mọ̀ pé pẹ̀lú ìtọ́jú tí wọ́n bá fún yín ilé ìwòsàn, ara yín ó dà.
Ọba, kò sí sílẹ̀ kọ̀ọ̀kan lè, kò sówó lè.
Ọ̀rọ̀ yín yé mi, àmọ́ ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, kò sí ohun tí pa Ọlọ́run ọ̀ka. Wọ́n bá ẹ̀ǹlẹ̀, wọ́n bá wọn jọ̀mọ́ sọ̀rọ̀, wọ́n ṣètò bá ṣe wá owó tí wọ́n fi gbé yín relé ìwòsàn. Ṣé ẹ gbọ́? Ẹ ṣé, ẹ ṣé.
Ara mi ò yá lé ilé gbábẹ́rẹ́ fà.
Ó dà, ó dà, ó dà, wọn ò ní gún yín lábẹ́rẹ́, wọn ò ní gún yín lábẹ́rẹ́. Oògùn ni wọn kò fún yín, bẹ́ẹ̀ bá ti ń lo oògùn, ara yín ó yá. Ṣé ẹ gbọ́?
Wow. This is. I can't wait, man. Home sweet home. Mo ti miss oúnjẹ mọ́ sí mi. Ah!
Ah, àwọn àmàlà tí mọ́mí máa ń bá wa rò báyìí.
Ọ̀fadà wọn yẹn tí wọ́n miss.
Àmàlà mo like o. You know, father is not my thing.
Ah!
I like àmàlà.
Mọ́mí máa ń prepare ata ọ̀fadà yẹn wọ́n.
Ọmọ iṣẹ́ ìrámàlà jẹ́ mi.
Àwọn rí wọn kò lè dàbí jàre ọ̀rẹ́. Processed yam flour là ń jẹ́ wọn. Wọ́n lè yí sí bọ́yìí máa lọ everything ló lè fi ọ̀hún yẹn náà. Wá ọ̀nà ìwé náà.
Díẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà tó rí rárá rẹ̀ ẹ̀kọ́ nìyí ni.
Wọ́n ti ẹ̀dá àwọn èmi ò lè jẹ́ ní
Damn, this country is changed, man. What is your name? Interlocking stone. Ah, ọmọ Nàìjíríà ti make way, man. Ah.
Èyí tẹ̀ ń waste time ara yín. Come back home. This is Nigeria and it's so sweet in here.
Man, so government lè padà rántí area ìgbé kọ́ tiẹ̀.
Kí ni Bọ́lájí ń sọ yìí? Nigeria sì yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe fi sílẹ̀ o. In fact, our government wa ti ń try everywhere orí bó ṣe rí ni.
Wọ́n ló yín kọ́ máa. Man, ah, wo ilé gbogbo bíbá everybody change o.
Ibi tẹ́ ti máa ń play poker lélẹ̀.
Yeah! Oh boy!
Tẹ́ ti wálé yìí.
Well, of course now, ṣé wọ́n yọ brain wallet ní àbí what's up?
Èmi ò lọ sẹ́niwẹ̀ẹ́ mọ́ o.
Man, imagine.
Wálé.
Ah, see that one.
Wọ́n wọ́n kó tó fọ́ ni. Owó tó máa make anywhere in the world, Nigeria bí wá sí bí náà. In the way tó fẹ́. Bó ṣe wù ẹ́.
What? What? My God! My God! Oh!
Sir, ibi tọ́rọ̀ dé báyìí, mo ní láti parọ́ fún yín. Kí wọ́n tó gbá àwọn ọmọ yín wá síbí báyìí ni driver yín ti give up. Dókítà, ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi ńkọ́? Àwọn ọmọ mi ńkọ́, ẹ jọ̀ọ́? Àwọn ńkọ́? Yeah. Iye ọkùnrin yẹn kò tí ń response to treatment.
Okay.
Obìnrin ńkọ́? Iye obìnrin yẹn kò ti give up láìpẹ́.
Bọ́lájí ti ń response to treatment. Wọ́n ṣeun.
Àdúgbò àdúgbò fọlọ́n ṣe.
Yeah. But there is a new development. I discover pé àwọn kidneys ẹ̀ wọ́n ti wà damage. Ah, mo kú. Kidneys. Yeah.
Kidneys?
I dey need láti ṣe kidney transplant immediately. No, ẹ need láti wà worried. Donor la need now, now, now. Torí ẹ̀ mo ṣe pé.
Doctor. Ah, kidneys. Okay, ṣé mo lè fún ní tèmi? I can donate my kidney for him.
Yeah, why not? You can. But I need láti carry out àwọn test kan ká lè mọ̀ bóyá kidney yẹn kò bá tiẹ̀ mu.
Okay, ẹ tó bá ti yá, ó ti yá náà nìyẹn.
No, madam, there's no problem.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ní bàbá tó yìí?
Ah, èmi ni sir.
Ah, good, good, good. Ẹ jọ̀ọ́, mo kàn sáré wá kí yín lọ kékeré kan ni. Ẹ bá mi sọ fún ọmọ yín pé mi ì fẹ́ rí òun àtọmọ mi papọ̀ mọ́. Ṣẹ gbọ́, mi ì fẹ́ rí wọn papọ̀ mọ́. They are not birds of the same feather. They cannot flock together. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, kò sí àǹfààní kankan tí ọmọ yín lè ṣe fún ọmọ mi. Kò sí àǹfààní yẹn. Ẹ máa ṣe help kan fún mi. Tí ẹ bá tiẹ̀ jọ rí wọn papọ̀, ẹ bá mi lé ọmọ mi dànù. Ẹ jọ̀ọ́ yẹn, mo kàn ní kí wá sọ fún yín. Ilé Ọlọ́run la wà yìí, mi dẹ̀ ní fẹ́ kí n wá react. Ó yé yín. Ẹ kàn bá mi sọ fún ọmọ yín kó fọmọ mi lẹ̀.
Kí làwa ṣe fún ọ báyìí Ọlọ́run? Ọkùnrin tí màá ṣeré wá máa ṣáṣe bá ọ̀rẹ́ rẹ tí bàbá rẹ lówó. Àwọn tèmi rí tí ń lọ yìí, ojú ọkùnrin ń jọ.
Ṣé Bọ́lájí?
Nọ́ọ̀sì dákun láì ọkùnrin àtobìnrin tí wọ́n kọjá ní ìsìn, ta ni ẹ rí?
You mean Mr. and Mrs. Smith?
Ẹ̀kọ́ wọn nù.
Bẹ́ẹ̀ni sir.
Bàbá àti ìyá Bọ́lájì kìí ṣe Smith náà ní ń jẹ́.
Ẹ orúkọ wọn náà nìyẹn. Ṣó lè dá wọn ṣá?
Ọkàn mi ń sọ kinní kan fún mi, já lọ rè rí wọn náà.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ah ah, títóbi rẹ̀ Ọlọ́run o. Ọlọ́run mà tóbi lọ́ba. Ọba àgbà, ọba àjùlọ ni o. Ọba tí ò ṣeé fi wé. Ẹ wò, ẹ ju gbogbo ẹ̀ náà lọ náà. Kò sí ohun tá a ṣe kọjá àdúrà.
Salaam alaikum.
Aleykum salam, aleykum salam. Kò sí ohun tá a ṣe tó kọjá àdúrà. Àdúrà báyìí òun ni dààmú mìínú òdodo láti fi bọ́lọ́run sọ̀rọ̀. Àdúrà náà la máa gbà, àdúrà la gbà.
Bàbá ìmáàmù,
Naam.
ṣe rí ọ̀rọ̀ àdúrà eléyìí tó jẹ́ mọ́rọ̀ ìtọ̀ yín wá, àdúrà tó lé pọ̀ nífà.
Lọ́nà wo?
Ṣe rí àwọn ìdílé tí mò ń bá yín sọ̀rọ̀ wọn pé ẹ ṣàdúrà fún yìí, nǹkan kan ti da ẹ̀mí wọn pọ̀ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n ṣe rí àwa mùsùlùmí, ṣe mọ̀ pé àgbọ́dọ̀ foró yaró, torí ẹ̀ mo ṣe mọ́rọ̀ ìtọ̀ yín wá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ àdúrà tẹ́ ẹ ṣe ní gidi gan nífà, torí n tó ṣe ọmọ bíbí wọn tí yóò jẹ́ ọ̀rẹ́ Tọ̀yìnbó yìí, ọ̀rọ̀ kíndìnrín ni o. Wọ́n pé kíndìnrín ẹ̀ bàjẹ́, wọ́n wàá yọ kíndìnrín míì, wọ́n fi pààrọ̀ tètè ń bẹ́ńbẹ́.
Allah.
Àwọn dókítà wa ní pé ọ̀rọ̀ kíndìnrín a máa lágbára pọ̀ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àfa, ẹ dákun ẹ ṣàdúà, ẹ dákun ẹ ṣàdúà.
Ẹ wò, ẹ wò, èmi mọ̀ pé kò sí nǹkan kan láyé yìí náà tó lágbára tó kọjá Ọlọ́run. Ẹ yá sàlám lọ́lọ́run, yá sàlám lọ́lọ́run, yá sàlám lọ́lọ́run.
Allahu Allah.
Assalamu alaikum bàbá.
Ẹ ní àlékún sàlám.
Ó ní ọ̀rọ̀ kan tó ń gbé mi lọ́kàn tí mò ń rò.
Ẹ ṣé ẹ lórí ọ̀rọ̀ tí à ń sọ ńlẹ̀ yìí náà ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀dà mò ń gbọ́.
Kódà mo ti fẹ́ sọ fún bàá mi náà, àmọ́ mi mọ̀ bí mo ṣe lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà àbí bí mo ṣe máa parí ẹ̀.
Ẹ ó sì kàǹkà lọ́kàn ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ sọ.
Èmi wò pé bóyá kí n fún wọn ní ẹyọ kan nínú kídìnì mi, kí n fi dá sí tán lọ́run nínú ìdílé wọn.
Ẹ la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ẹ bàbá, ẹ mo bẹ́ẹ̀ gbọ́n tó sọ.
Mo gbọ́, mo gbọ́.
Ẹ gbọ́. Allah Allah akbar, Allah.
Àkànbí,
Sà.
n tó kú ò fẹ́ ṣe yìí, ṣó o sì ti rówó dáadáa?
Bẹ́ẹ̀ ni mo ti rò.
Èmi ò ní kọ́ díẹ̀ o pé kọ́ ọmọ sóore o, torí sóore tó ń rí òun, Ọlọ́run ẹlẹ́dàá wa gan nífẹ̀ẹ́ sí. Ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì, Bíbélì wọn, ó sọ̀rọ̀ nínú ẹ̀ wọ́n pọ́ lọ́hùn pé fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò pé o fẹ́ràn ọmọlàkejì rẹ jùlọ rẹ lọ. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, òun náà ò pé ká ṣe oore tí ọba kò nira bá wa náà, oore téèyàn ó ṣe tí ó tún wá mọ́ lọ rò ó lẹ́yìn, tí ọmọ rò ó pé kí ló mú mi tí mo ṣoore, irú oore bí ọ̀dá wájú Ọlọ́run. Kò dáadáa o, èmi ò láàárọ̀. Eléyìí tí wọ́n ń rò póre ni, tó bá jẹ́ ní tí ó lẹ̀ mí lọ, Ọlọ́run ò lè bínú pé èèyàn ò sí o.
Bá mi, kò sí nǹkan tó máa ṣe mí lágbára Ọlọ́run. Láti kékeré lẹ ti fi kọ́ mi kí n máa ṣe òwe. Ọ̀rọ̀ orí náà dẹ̀ ló délẹ̀ báyìí nísìnyí. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kí n ṣe òwe.
Tọ́ tó bá pé bó ti rí náà bó ti ṣe nù, ọ̀rọ̀ yóò lọ, Ọlọ́run ọkọ̀ wa máa ṣe Ọlọ́run.
Bó ṣe ń pín o, olówó máyọ̀láyọ̀jú, tálákà òkúṣọ lọ́rùn ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá, oyè Ọlọ́run bó ṣe ń pín o, olówó máyọ̀lá.
Hello, doctor.
Ọlọ́run ti bá wa ṣe o. Yeah, there's a guy here tó ṣe tó àti donate kidney ẹ̀ fọmọ yín.
Really?
Yeah, thank God.
That is good news. Ẹ wo, mo ń bọ̀ sí máa kàn yín lára ń sìn.
Okay, sir. Ẹ̀yin náà má pẹ́ o.
Ẹ ṣé gan, doctor. Thank you so much.
Okay, I'm waiting. He's in the lab. Wọ́n run àwọn test fún lọ́wọ́.
Ìyẹn náà dáa. Okay, so èló ló wá sọ pé òun fẹ́ bàbá yìí?
Yeah, to my surprise, wọ́n yẹn sọ fún ògbówó. Ó lóun ò gbà kankan. Yeah.
Irọ́ ni o.
Ó sọ pé òun ò gbowó rárá. Yeah. Àwọn ló wọlé lè.
Ah, ọmọ mi. God bless you. God bless you so much. Ọlọ́run á máa jẹ́ kó máa bá lànà pàdé.
Àmín sir, àmín.
Thank you very much.
Yes ma. Yes ma. Daddy mummy. Oore tí bíjì ọ̀rẹ́ mi ṣe fún mi, òun ló ń gba ẹ̀sùn ẹ̀ padà lẹ́nu.
Bọ́lájí tèmi.
Bẹ́ẹ̀ni.
Oore.
Bẹ́ẹ̀ni.
I don't understand.
Èmi ni ọmọ oníbàárà ìjọ kìíní àná.
Ọmọ oníbàárà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, bó tún ní báyìí.
Ẹ calm down, calm down.
Èbó tẹ̀ ń fọ̀ látàárọ̀ náà ní ká calm down, calm down.
Ẹ ó yé mi. Ẹ calm down.
Ẹ dókítà, ẹ dákun, ojú kan ẹ̀pá.
Calm down, ẹ calm down.
Ọlọ́mọ.
Wọ́n ní ká calm down.
Mo gbọ́, èmi náà gbọ́. Àkànbí, Àkànbí, ǹdẹ́ ńlẹ̀ kó o dá mi lóhùn. Tọ̀yìnbó, èmi bàbá rẹ mò ń pè ọ́ o.
Allah. Allah. Ọlọ́run, iná ọmọ ló fi jó mi yìí o. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rẹ́ láti wá o, ọ̀rẹ́ náà lá padà sí o.
Ọlọ́run. Ẹ wo dókítà, dókítà, ẹ dákun, bóyá ká mọ̀ ṣe kínní mọ́ jàre, àbí bó wà ní báyìí.
Ah, bàbá, wọ́n ti bẹ̀rẹ̀.
Mr. Smith olóhùn ní gbọmọ lọ́wọ́ wọlé, ẹyọ kan iná ló kù fún mi tí mò ń wò lójú.
Ògbó mi tí nǹkan bá wà lórí ṣẹlẹ̀ báyìí, ta ni ó bu iyẹ̀pẹ̀ sí i lójú?
Bàbá, kò sí nǹkan kan tó máa ṣọmọ yín.
Ọlọ́run dákun ṣàánú mi. Allah, Allah, gbogbo ọjọ́ ayé mi náà mo fi ń bẹ̀ ọ́, dákun ṣàánú mi. Ọmọ jẹ́ kí tọ́ yìí mú ọmọ òkú, Ọlọ́run dákun ṣàánú mi.
Very nice place. No, we don't have electricity problem over there, so everything is just normal. I've been doing it. But I have a generator house and all the rest. But hey, you know.
So, ẹ jọ̀ọ́, yeah.
Ọ̀là àlùbáríkà o. Ayé rẹ̀ ọ̀dà.
Àmín.
Àwọn òbí rẹ̀ ó jèrè rẹ̀ ńlẹ̀.
Ẹ bàbá, tẹ bá ṣàkíyèsí, ẹ máa rí kí mo kàn mú yín yípo ilé ìkiri látẹ̀kùn. Ẹ̀yin ló máa gbé bí ń sìn. Mo fẹ́ kẹ́ kúrò níbi tẹ́ wà yẹn, kẹ́ move in síbí for now.
Mr. Smith, ńgbà tí ẹni nǹka lọ yílé ká wò, èmi ló gbẹ́ ilé tó dùn áwùtẹ́ bẹ̀ wá ni. Àmọ́ ilé tẹ wá ní á kú lọ́dọ̀ tí a mọ̀ wá gbọ́dọ̀ yín bí ẹ̀yìn mo wá lówó lé.
Bàbá, ẹ̀yin ló nílé. Eléyìí kéré sí nǹkan tó wà lọ́kàn mi tó lọ́n fi sí mi lọ́kàn láti ṣe fún yín. Ẹ ṣùgbọ́n ẹ bá mi di ilé ìmú náà. As time goes on, a máa ṣètò nǹkan. Mo fẹ́ kẹ́ kúrò níbi tẹ́ wà yẹn, kẹ́ di ilé ìmú.
Allah! Allah!
Bàbá.
Ẹ fún wa nílé, àní fún yín lówó. Allah! Allah!
Bàbá, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah ah, kí ló dé? Ẹ bàbá, ìyẹn nìkan kọ́ ọ. Ṣe rí Toyib, máa fẹ́ kó tẹ̀lé Bọ́lájí padà sí Amẹ́ríkà, kọ́ lọ́ máa ṣègbé ayé tiwọn lọ, káwọn náà máa ṣe tiwọn bí.
Mr. Smith.
Bàbá.
Tọ́yìnbó lè lọ Amẹ́ríkà.
Kí ló dé?
Àkọ́bí mo fi ń tì kejì ara mi.
Ẹ bàbá, ẹ má wọlé nípa yẹn, mo ti ṣètò gbogbo yẹn náà. Ṣẹ́rí àti ibẹ̀ ṣe máa jáde máa wọlé, mo ti ṣètò mọ́tò kalẹ̀. Dírẹ́bà tó máa gbé yín lọ máa gbé yín bọ̀, mo ti ṣètò kalẹ̀. Ṣẹ́rí ń lé ń bì náà, ọmọ tó máa dáná sí yín lẹ́nu, tó máa sóúnjẹ sí yín lẹ́nu, tó máa tọ́jú yín nílé, mo ti ṣètò yẹn náà. Èmi gan fún ara mi kò ní jìnnà sí yín àti di ọ̀rẹ́ náà nìyẹn, bá a jọ máa ṣe gbogbo. Ẹyin sókè tó yí dì náà.
Ẹ má worry, time to time, I máa pè é.
You know, màmá yóò tí a máa lọ jáde lọ bọ̀ ẹ bàbá.
Oríjì mi Ọlọ́run, mo túbà. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mọ̀ kó tó rí, èyí tí mo ṣẹ̀ tí mo rò kó kéré, kò jẹ́ kó kéré lójú ṣàtìyà. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Ọlọ́run, torí àṣìṣe mi jì mí o. Àṣé tó bá kéèyàn láàárọ̀, tó bá wù ọ́ ọ̀kẹ́ lọ́jọ́ alẹ́. Àṣé lọ́jọ́ ogbó mi ló fi gbogbo ọ̀kẹ́ yìí sí tí mo sì ń sọ̀rọ̀ òdì sí ọ. Ó ti wá dájú báyìí wípé tí mo bá tiẹ̀ wá bọ́ ọ báyìí, ìyà ò ní jọmọ mi tọ̀ yìí bù. Ọlọ́run ọmọ ìṣeun Mr. Smith. Wá wá, ayé rẹ̀ ó dáa, ayé rẹ̀ ó dáa o. Báyé bàbá rẹ̀ ti ń dà yìí, ayé tiẹ̀ náà dáa. Lọ́kùnrin bá ń tọ́jú tọ̀ yìí bù, ayé rẹ̀ ó dáa o. Allahu Akbar, Allahu Akbar.
Oyè Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀ láyọ̀jú, tálákà òkúṣọ Ọlọ́run ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá. Oyè Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀ láyọ̀jú, tálákà òkúṣọ Ọlọ́run ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá. Bá a ti rìn orí wa ń mì o.
Bá ti ń rí orí ẹ̀dá máa ń mì. Bákan náà lájọ wáyé, ìpín ni ó papọ̀ o. Ikú tí yóò pọ̀ lọ́wọ́ ni yóò pa tálákà ṣọ́gbọ́n. Oyè Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀láyọ̀ jù, tálákà òkú ṣọlọ́run ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá. Wò bá ti mọ ayọ̀ pín wà mà ní. Olówó àga tó jókòó lé yẹn ń gọ́. Àga dánwò mà ní lolówó máa jókòó lé o. Tálákà máa wòye, Ọlọ́run ò dẹ nìkan kó má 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 níláárí o. Ayé yìí níyí sí wọn lára ẹ̀rì torí pé òye Ọlọ́run bó ṣe ń pín o. Olówó máyọ̀láyọ̀ jù, tálákà òkùṣọ́lọ́run ọba o. Ọmọ oníbàárà akólólò àpè bàbá.